Ọlọ́run, a gbé ọ ga láàárọ̀ yìí. Ẹni mímọ́ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. A gbé ọ ga fún iṣẹ́ rẹ lórí ayé wa sẹ́. A gbé ọ ga fún ọwọ́ ògo ìwọ àti ẹwà rẹ lórí ayé wa ní gbogbo ọ̀nà. A gbé ọ ga pé alágbára ni ọ́. Àwọn lágbára lórí ohun gbogbo. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. A yìn ọ́ lógo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn ọ́ fún iṣẹ́ rẹ, a gbé ọ ga fún iṣẹ́ rẹ lórí ayé wa. A yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ọmọ. A yìn ọ́ fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Láàárọ̀ yìí, ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí. Láàárọ̀ ìwọ la fẹ́ kó jẹ́wọ́ agbára rẹ. Láàárọ̀ ìwọ la fẹ́ kó ṣìyanu. Láàárọ̀ ìwọ la fẹ́ kó nawọ́ ògo rẹ jáde. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa nawọ́ ògo rẹ jáde. Lónìí, Olúwa bú jáde láti bá gbogbo ọkàn pàdé. Olúwa bú jáde. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Sóhun tí ìwọ nìkan lè ṣe, bàbá. A ó sì yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù ga láàárọ̀ yìí o. Fẹ́ kó yẹn tó pọ̀ nípa ti agbára yìí. Fẹ́ kó dúpẹ́ fún ohun tó ṣe inú ayé rẹ, ibi tó bá ayé rẹ dé. Mo fẹ́ kó yìn fọwọ́ agbára ìyanu rẹ̀. Mo fẹ́ kó yìn fọwọ́ ìṣẹ́gun rẹ̀ àti ìwòsàn rẹ̀ lórí ayé wa gbogbo. Mo fẹ́ kó yìn, mo fẹ́ kó gbéga forí ńlá. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ fún oore tó ṣe. Dúpẹ́ fọwọ́ àánú tó fi kàn ọ́. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ sẹ́. Pẹ̀lú máa Ísírẹ́lì, ó ṣé o. Ó ní ìtọ́jú ayé mi ó mọ̀ ṣe. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọ́ mọ́ láàárọ̀ yìí. Ẹni tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. I want to begin to thank him and worship him and give all the glory to him, to one that is worthy to receive it. Ọba tó tó bẹ́ẹ̀ láti gbà á. Somebody thank, give God the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Olùgbàlà ṣe é. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run lórí ayé wa. N fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, ẹni mímọ́ Ísírẹ́lì, ó ṣé o. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let us begin thank him and glorify the name of our God. Fẹ́ ká gbé Ọlọ́run ga láàárọ̀ yìí sẹ́. Fẹ́ ká yìn tọkàntọkàn fún oore tí Ọlọ́run ṣe, fún àánú rẹ̀ tó dúró láéláé lórí ayé wa, for the grace of God over your life. Ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa gbogbo, èyí tó pa wá mọ́, èyí tó dá wa sí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. I want to begin to thank him and worship him and bless him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe inú ayé rẹ̀. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó ṣé. Ẹni tó pọ̀ nípa tagbára, ó ṣé. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣé o. Jésù ṣé o. Somebody lift your voice and bless him. Somebody worship him. Ẹ ká gbé Jésù yìí ga láti inú ọkàn wa fún oore ńlá, àkàkàwé oore, àkàkàtà oore tí Ọlọ́run ṣe inú ayé wa. Thank him for everything concerning you today. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ wà láàyè la fẹ́ sọ ni, tàbí ìpamọ́ rẹ̀, ààbò rẹ̀ lórí ayé wa. Lift your voice and bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù tó tó gbéga. Jésù tó tó sìn. Jésù tó tó gbéga. Èyí tó tó sìn. Olúwo ṣeun. Olúwo ṣeun fún ìrìn àjò ayé mi. Olúwo ṣeun fọwọ́ agbára tó fi kàn mí. Olúwo ṣeun fún ìmọ́lẹ̀ rẹ lórí ayé. Thank him for the light of him. Jẹ́ ká dúpẹ́ fún ìmọ́lẹ̀ rẹ̀ lórí ayé wa, ọba tí ò já rìn ní òkùnkùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Thank him, bless him. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́ yìí. Thank him for this grace of his love for us, fún oore ọ̀fẹ́ rẹ̀. Thank him for everything concerning you. Dúpẹ́ fún gbogbo nípa rẹ lónìí. Jésù ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o.
Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run, mo gbé ọ ga, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ èyí tó fún mi. Ọlọ́run, mo yìn ọ́ fún àǹfààní ńlá èyí tó fi bí ayé mi wò. Ọlọ́run, mo gbé ọ ga fún ọwọ́ ògo àti ọwọ́ ẹwà rẹ lórí ayé wa sẹ́. Thank him for the love of God for you. Gbọ́ fún àǹfààní ńlá àti oore Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, olùgbàlà ó ṣe, ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe, akóniyọ lọ́wọ́ ewu gbogbo, apọkàn ẹni mọ́, ọba tí ò jẹ́ kí ìjàmbá ayé wúwọ́. Thank him, bless him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun, Olúwo ṣeun. Mo yìn ọ́, mo gbé ọ ga. Mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ máa yìn ín, mo fẹ́ máa gbéga. Mo fẹ́ máa yìn ín sẹ́. Mo fẹ́ máa gbéga nítorí oore t'Olúwa ṣeun. Oore t'Olúwa ṣeun. Àánú rẹ̀ ó dúró títí láéláé. Àtún máa yìn ín, fẹ́ máa gbéga. Mo fẹ́ máa yìn ín, fẹ́ máa gbéga. Torí pé oore t'Olúwa ṣeun, oore t'Olúwa ṣeun, àánú rẹ̀ ó dúró títí láéláé. Olúwa, Olúwa mi o, orúkọ rẹ̀ tí ní ìtò. Ó yá, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní ìtò. Orúkọ tí kú gbọ́ tó sá lọ o. Orúkọ táàrùn gbọ́ tó wọlẹ̀ sẹ́ o. Orúkọ Jésù. Orúkọ tó ṣe bẹbẹ nínú ayé rẹ ni o. Orúkọ ńlá etí jáde gbogbo nínú ayé rẹ ni. Bàbá Olúwa o, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtò. Bàbá Olúwa, Olúwa mi, orúkọ rẹ sá tí ní ìtò. Bàbá kábíyèsí rẹ, Olúwa, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa mi, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá, kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí ńlá bàbá, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa, bàbá tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára gíga o, bàbá mi. Kábíyèsí rẹ, Olúwa, ajóbi iná Olódùmarè ńlá, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Arúgbó ọjọ́ ńlá, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ìmọ́lẹ̀ ayé gbogbo, bàbá, ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá, bàbá mímọ́ o, ìyìn yẹ Ọlọ́run wa. Ọba tó Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun fún oore ńlá tó ṣe nínú ayé mi lónìí. Let's begin to thank Him and begin to worship the Lord and begin to exalt Him. Let's just begin to exalt Jehovah God. Olúwa ṣe fún oore tó ṣe nínú ayé mi o. Let us begin to thank Him and begin to exalt Him. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run lórí ayé wa sẹ́. Let us begin to lift our voice before the Lord God of heaven. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀. Olúwa ṣeun. Father, I thank you, Lord, for what you are doing and for what you will do. Olúwa, gbé aga fún ohun tó ń ṣe àti ohun tó tún ṣe inú ayé wa ní èní. Ẹni máa Ísírẹ́lì ó mà ṣeun. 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 Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tá a rí gbà. Ọwọ́ oore ọ̀fẹ́ ńlá èyí tó kan ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo ńlá èyí tó fi bo ayé wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe fún iṣẹ́ rẹ lórí ayé mi. For your love over me. For your grace over my life. Let's thank Him and lift our voice before Him in the name of Jesus. Ẹ ká dúpẹ́ fún oore ńlá, oore Ọlọ́run, oore àkàkàtán, oore àkàfiwé. Thank Him in Jesus' name. We pray. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ láàárọ̀ yìí. Olúwa, dárí gbogbo àṣídédì. All my sin, O God, forgive me. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì. Ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí ayé mi. Let the hand of your mercy come to reign in my life. Ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí iṣẹ́ mi. Ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí ilé mi. Ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí iṣẹ́ mi. Ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí ilé mi. Ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí ilé mi. Lift your voice and appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́ pé ọwọ́ àánú Ọlọ́run, the hand of God's grace to rest upon you right now. Ọwọ́ àánú Olódùmarè máa bọ̀ lórí ilé mi gbogbo. Ẹ pe orúkọ Jésù pé kí ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. In the name of Jesus, the hand of God's grace, the hand of God for mercy, let it rest upon you this morning. Ẹ jẹ́ ó bà lé ayé mi láàárọ̀ yìí. Let's lift our voice before God. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀rọ̀ rẹ. Ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Pray that the hand of God's mercy to rest upon you. Ọwọ́ àánú Ọlọ́run èyí tí ń mú ibi wọlẹ̀. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù èyí tó mú àánú bá ayé ẹni. That allow the mercy of God to locate your life. Ọwọ́ àánú Ọlọ́run èyí tí ń gba ẹ̀tọ́ ẹni fún ẹni láyé. That will release your own portion for you in life. Ẹ pe orúkọ Jésù yẹn dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ọ̀rọ̀ mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ayé àwọn ọmọ mi gbogbo. Màmá lánàá kó gbàdúrà orúkọ Jésù dáadáa. The hand of God's mercy. Ọwọ́ àánú Ọlọ́run fún àánú. Ìlèpà ọwọ́ rẹ fún àánú. The hand of you for mercy. Kó bà lé ayé mi. Somebody pray. Ẹnìkan kó gbàdúrà. Ọwọ́ àánú ìwọ Ọlọ́run fún àánú. The hand of God for mercy. Wá bà lé ayé mi. Rest upon my life. Máa bọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Come upon my work. Ó yá, máa bọ̀ lórí ilé mi gbogbo. Bẹ́ẹ̀ kó gbàdúrà ni. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ kó wá ran ayé rẹ lọ́wọ́. Ọwọ́ àánú Ọlọ́run wá bọ̀ kó wá gbé ayé mi dìde. Ẹ gbàdúrà, sọ fún Ọlọ́run. Ọwọ́ àánú ńlá ìwọ Ọlọ́run. The hand of your mercy. Ọwọ́ àánú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. The hand of God's mercy. Ọwọ́ àánú Ọlọ́run èyí tí ń lé ibi dànù, èyí tí ń bí gbogbo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìparópasí kẹtẹ rapeteli parusata. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Ọwọ́ àánú ńlá èyí tó mú tí ó nomijé mi nù. That will remove my tears, that will remove my sorrow. Èyí tó mú ìbànújẹ́ mi kúrò. That will remove your sorrow. Ó yá, ó yá, béèrè fún ọwọ́ àánú Ọlọ́run. Ọwọ́ àánú agbára ńlá. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ilẹ̀ abakusha tẹ́lẹ̀ malabaru papa tètèlé pẹrẹ lebrando soto brende tẹ́lẹ̀. Ó yá, ó yá, gbàdúà. Ọwọ́ àánú Ọlọ́run bolo wà? Máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run bolo wà? Máa bọ̀ wá sí orí iṣẹ́ àwọn èèyàn yìí. Ọwọ́ àánú Ọlọ́run níbo ló wà? Máa bọ̀ wá. Ó yá, orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ó yá, ó yá, ó yá, màmá lanu kó gbàdúà. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi.
Olúwa wá. Ǹjẹ́ àwọn èèyàn ń gbọ́ mi lórí Showers of Blessing? If you're on Showers of Blessing, just say amen. I want to make sure everything is working. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run, the hand of God's mercy, bá ogun ayé mi wí lónìí. Rebuke every battle of my life. Ọwọ́ àánú Ọlọ́run bá ogun ayé mi wí lónìí. Ogun tí ń lé ayé ẹni ká, ogun tí ò fẹ́ kí ayé ẹni ṣeré. That battle that is following your life, that battle that is tormenting your life, that battle that is holding your life, that is robbing you of God's blessing. Ọwọ́ àánú Ọlọ́run bá ogun tí ń ja ayé mi wí. Rebuke every battle of my life. Ọwọ́ àánú Ọlọ́run bá ogun tí ń jà mí wí. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ọwọ́ àánú Ọlọ́run. Mashanda yabawu shatelide maroba kun shatali parugati. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run, ní orúkọ Jésù, bá ogun tí ń ja ayé mi wí. Ó yá, ó yá, màmá lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run bá ogun tí ń ja ayé mi wí o. Ọwọ́ àánú Ọlọ́run, rebuke every battle. Gbogbo ìkorò ayé mi, every sorrow, every bitterness, ọwọ́ àánú Ọlọ́run mú kúrò ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run mú kúrò. Màyà kaparo patitali. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run mú kúrò ní orúkọ Jésù. Ogun tí ń ja ayé mi, ọwọ́ àánú Ọlọ́run mú kúrò. Ogun tí ń ja ìran mi, that battle that you are facing, ilé baku shantali boko shantaya repatu telikere. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run, ní orúkọ Jésù, bá ogun tí ń ja ayé mi wí. In Jesus' name we pray. Thank you very much. Thank you. Hallelujah. Ẹ ṣé, ẹ ṣé tẹ no tẹ fi jẹ́ kí n mú. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run gbèjà mi lónìí. Ọwọ́ àánú Ọlọ́run ló wo àwọn ọmọ Ísírẹ́lì nínú ìgbèkùn wọn, that looked at their afflictions where the enemy is tormenting their life. Is the hand of God for mercy that brought them out of slavery. Ọwọ́ àánú Ọlọ́run ti gbọ́ ẹkún. If you look, ó ní òun ti gbọ́, ó ní òun ti gbọ́ igbe wọn. Ó ní, "I have seen the affliction of my people in Egypt and I'm here to deliver them." Let God see your affliction today. Kí Ọlọ́run kó bẹ̀rù lónìí. Let God see the affliction of your life and deliver you. Olúwa kó wo, kó wo ohun tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ and set your life free. Let God of heaven look at your affliction. Kí Ọlọ́run wo ohun tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ and deliver you. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wo ogun tí ń ja ayé mi kó padà. Lord, look at my battle, look at my struggle, look at my shame and let it turn back from me. Ẹ jọ̀ọ́ padà fún ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, wo ohun tí ń ṣẹlẹ̀ ní ayé mi o. Kí àánú rẹ kó fọhùn. That your mercy to speak for me. Kí àánú rẹ kó gbèjà mi. Ẹ pe orúkọ Jésù. Màmá ń tẹ wá mà á ní pọ́ọ́rì pàṣáìdà àárọ̀ yìí ni ìkà bàbá sótótótó màrábà tótótólíà lè prendo tótótólì kẹlẹ́bọ̀ máa yẹ kẹtẹlẹ́bọ̀ kó ṣàǹtàlẹ́bọ̀. Ó yá, gbàdúrà orúkọ Jésù. Oh, thank you, my daddy. In Jesus' name we pray. And also don't forget to be a blessing this morning. Gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jà rí gbà mí. Gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jà rí gbà mí o. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá gbanigbani Jésù jà rè gbà mí o. Óyá óyá, gbanigbani tètè gbà mí là o. Jésù mo dé. Gbanigbani Jésù jà rè gbà mí. Gbanigbani Jésù gbà mí là o. Gbanigbani Jésù jà rè gbà mí o. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá, ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá o, gbanigbani Jésù jà rè gbà mí o. Mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́ o, bàbá. Mo gbọ́rọ̀ ayé mi dé, bàbá mímọ́. Lórí.
Lè gbà mí, Ọlọ́run alààyè ńlá. Bẹ́ẹ̀ Ọlọ́run sọ̀rọ̀, ìwọ ló lè ṣe o, ẹlẹ́dàá mi ńlá. Bàbá o, gbanigbani, tètè gbà mí là o. Gbanigbani, Jésù jà lè gbà mí. Gbanigbani, tètè gbà mí là o. Bàbá o, gbanigbani, Jésù jà lè gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá, ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani, Jésù jà lè gbà mí o. Ó yá, sọ fún un. Gbanigbani, let it deliver you. Gbà mí là o, Jésù mo dé. Gbanigbani, Jésù jà lè gbà mí. Gbanigbani, Jésù gbà mí là o. Gbanigbani, Jésù jà lè gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá mímọ́, ẹni tó tó ní ń gbà yóò yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani, Jésù jà lè gbà mí o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Olódùmarè, bàbá mímọ́, wá ràn ayé mi lọ́wọ́ o. Bàbá, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Lórí ọmọ o, lórí iṣẹ́ tí mo béèrè fún ẹlẹ́dàá mi. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ayé mi ń fẹ́ ràn lọ́wọ́. Ayé wa lọ́wọ́, Olódùmarè. Ọlọ́run mi, ó yá, gbàdúrà. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, bàbá, wá ràn wá lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Má jẹ́ ká fìtìjú kú, Olódùmarè. Bàbá mi máa, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Nínú oṣù yìí, nínú ọdún yìí, ó yá, fìrè fún ayé mi ní. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí, sọ bẹ́ẹ̀, wá ràn mí lọ́wọ́. Wá ràn kí ló wá wá o. Wá ràn mí lórí iṣẹ́, wá ràn mí lórí ọmọ ni, wá ràn mí lórí ọkọ, wá ràn mí lórí ìwé ìgbélú. Tell him to come and help you. Iliaba Shantayabo. Wá ràn mí, óyá óyá o. Wá ràn mí kíákíá ni. Wá ràn wérewére. Wá ràn mí, Olúwa. Wá ràn mí, óyá óyá óyá, sọ fún, wá ràn mí. Bàbá mi máa o, wá ràn mí lọ. Bá mi, wá ràn mí. Dìde fún ayé mi o. Wá ràn mí, óyá óyá. Wá ràn mí, sọ fún Jésù. Wá ràn mí lọ́wọ́. Sọ fún Ọlọ́run, wá ràn mí. Ìwọ ló lè ṣe, wá ràn mí. Sọ fún Jésù kó ràn ayé ẹ lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́, bàbá, wá ràn mí. Sọ fún Ọlọ́run, wá ràn mí. Àkókò ti tó, wá ràn mí. Káyé ríṣẹ́, wá ràn mí lọ́wọ́, bàbá, wá pé sọ́tọ̀kọ̀tọ̀kọ̀, wá ràn ìrànwọ́ lọ́wọ́ wá. Wá ràn mí. Tell him to come and help you. Iliama Santa, wá ràn mí lọ́wọ́, bá mi o, wá ràn mí. Jésù, wá ràn mí. Ó bá sọ bí Bartimaeus, say it like Bartimaeus. Wá ràn mí, bá mi ṣẹ́ o, wá káyé mi lè gbáre o. Bàbá, wá ràn mí. Ayé àwọn èèyàn yìí, wá ràn wá. Ó yá, ṣe ńlá, wá ràn mí. Ó yá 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 yá, wá á lè máa kú sàtàlíbà. Wá ràn ìrànlọ́wọ́ kó dìde sẹ́, wá ràn mí lọ́wọ́. Mo gbàdúrà fún ẹnìkan. I pray for someone. Ò ní ṣìrìn. Àmín. Sàmì Jésù. Ò ní wà níbi tí bí ó ti ṣẹlẹ̀. I pray for somebody right now. Ibi tí wàá dúró sí jẹ́ pé nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀, whether explosion ni or something like that, explosion, lórúkọ Jésù, ibi tó lè dúró sí jẹ́ pé ibi á wà ń bẹ̀. I pray for somebody, àtẹ̀bí rẹ àti ará rẹ, ibi tó bá lè dúró sí pé ibi á sọ níbẹ̀, Ní orúkọ Jésù, ìmọ̀ yẹn bàjẹ́. Àmín. O ò ní ṣìrìn. Can you say that amen louder? Mo gbàdúrà, I pray for you. Ọmọ rẹ ni, ọkọ rẹ ni, aya rẹ ni, torí pé o wà lábẹ́ oore ọ̀fẹ́ yìí, o ò ní wà níbi tẹ́ kí ibi á ṣẹlẹ̀ níbẹ̀. Àmín. Ọlọ́run yóò darí ẹsẹ̀ rẹ. The Lord God of heaven will order your step. Ibi tí where that you will be and evil will take place. Tí ibi á ṣẹlẹ̀ níbẹ̀. Ní orúkọ Jésù, ò ní rìnnà kó bẹ̀. Àmín. Kó ku ẹsẹ̀ kan tó gbé, kọ́lọ́run kó darí ẹsẹ̀ rẹ padà. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Màílì Paul Stadektalia. Gbogbo ibi yìí, ibi ojú ọ̀nà, ní orúkọ Jésù, ọ̀run yí dànù. Àmín. A fi sọ̀rọ̀, we discuss this with you, God, and we present this to you. Ìrìn oní áńgẹ́lì yóò pa àlọ àtàbọ̀ wa mọ́ láti sísìn lọ àti tí láéláé. Ẹ̀yin áńgẹ́lì olùpamọ́, the angels that watch over us, the angels of God that direct our path, the angels of God níka papa satoli boshandaya that order our step ilibokoshando begushata, anywhere that we're going to be, ilimagushatelibokopaya, and evil mishato that every Satan have planted evil, Lord, we pray, ikapa, the Lord will redirect our step in the name of Jesus. They have planted evil against the king of Israel. Wọ́n ti gbèrò ibi fún ọba Israẹli, ṣùgbọ́n Ọlọ́run á ti fi hàn ìwòlíì rẹ̀ pé ẹ sọ pé ọba máa ń rìn lọ́nà bẹ́ẹ̀, wọ́n ti dènà dé o. And the enemy was so confused. Ah, is anyone not going to tell the king about? Is anyone among us that is a traitor that is going to share? Ta ni a ní ìké èèyàn tí ń bẹ láàrin wa tó máa lọ sọ àṣírí wa, ohun tá a fẹ́ ṣe fún ọba Ísírẹ́lì? Àwọn ní kò sí, kò sẹ́ni kankan. Ẹni gbàgbọ́ pé ẹnìkan wà ń bẹ̀, èyí tí ń ṣe wòlíì. Wòlíì kan wà ń bẹ̀, èyí tí ń ṣe Èlíṣà. Olóńtà bá a ṣe jókòó báyìí, ó rí nǹkan tó wà. Ọlọ́run pé òun ò ní fi àwọn tiẹ̀ sílẹ̀. Gbogbo, I pray, gbogbo ibi tó bá lè wà tọkọtọkọ, gbogbo ibi tó bá lè dúró sí tọmọtọmọ, tó bá lè dúró sí tayátayá, èyí tí ibi tí èṣù ti gbin ibi síbẹ̀, ní orúkọ Jésù mo gbàdúrà, let God reorder your step in the name of Jesus. Ìmọ̀ yìí bàjẹ́ o, ètè yìí di asán. Ibikíbi tó bá lè wà tí kàbá kò sáńdọ̀ mùlúbàkúṣàtà pẹ̀fẹ́sàtẹ̀ àfi ọ̀rọ̀ yìí lọ Ọlọ́run, ibi yẹn yí dànù. Olúwa yí dànù. The Lord throw it away. Ọ̀nà Olúwa yóò pa ọ̀nà rẹ mọ́ láti sísìn lọ àti títí láíláí. The Lord will secure you. The Lord will order your step. He will protect you as from this moment henceforth in the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Gbogbo ohun tó gbẹ́sẹ̀ lérí ayé mi, kó gbé kúrò. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ohun tó gbẹ́sẹ̀ lérí ayé mi, kó gbé kúrò. Ẹ pe orúkọ Jésù. Maali parabasanda yabo. Gbogbo ohun tó gbẹ́sẹ̀ lérí ayé mi that march your blessing down, let them be removed right now. Gbogbo ohun tó tẹ̀rí ayé mi mọ́lẹ̀, ìyẹ̀mà ó ṣàtọ́ bẹ́ẹ̀ ó ṣàtàyàbà. Somebody pray. Gbogbo ohun tó tẹ̀rí ayé ọmọ mi mọ́lẹ̀, ní orúkọ Jésù, Olúwa gbé ẹsẹ̀ ọ̀tá kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa gbé kúrò gbogbo tó tẹ̀rí ayé mi mọ́lẹ̀. Máàlì pọ́ọ̀rì ṣáìdà. Ọwọ́kọ́wọ́ ni, ìmọ̀kímọ̀ ni, ètekéte ni, agbárakágbára ni, àbákábá ni, ní orúkọ Jésù, àfọ̀ṣẹ òkùnkùn ni, ní orúkọ Jésù, aliboko ṣáńdà yàwá. Gbogbo ohun tí ọ̀tá ń lò to match your blessing down for you not to receive what God has for you. Gbogbo ohun tí ò fẹ́ kí ọwọ́ mi tẹ ohun tó ní fún mi, ìlímọ̀ ó ṣàtà bórí boko sí tẹ̀lé, ní orúkọ Jésù, Olúwa palẹ̀ rẹ̀ mọ́, palẹ̀ rẹ̀ mọ́, palẹ̀ rẹ̀ mọ́, palẹ̀ rẹ̀ mọ́, palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, remove it. Èmi náà fẹ́ gbárí ayé mi. I want to receive my blessing. Mo fẹ́ gbárí ayé mi ní orúkọ Jésù. Mo fẹ́ gbárí ayé mi ní orúkọ Jésù. Mo fẹ́ gbárí ayé mi. Mo fẹ́ káwọn ọmọ mi gbárí tiwọn o. Orúkọ Jésù, ìwọ ogun adínilọ́wọ́, ẹ kú o. Ìwọ ogun adènà ayé ẹni, leave my way ní orúkọ Jésù. Ìwọ ogun adí ayé ẹni lọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ kú lọ́nà mi ní orúkọ Jésù. Màmá lanu kó gbàdúrà. Ìwọ ogun adínilọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni, maali pori sáìdì kẹtàlíà mòólì pori masandeya likandele boko ṣàtàlẹ̀. Ìwọ ogun adínilọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni, Ẹ kúrò lọ́nà mi. Moshando bakushatelia lebrando shuko perusete mayeke perkati. Ní orúkọ Jésù, ìwọ ogun adínlọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni, ẹ kúrò lọ́nà mi. Ní orúkọ Jésù, ẹ kúrò ní ayé ọmọ mi, ẹ kúrò ní ìrìn àjò mi. Let that battle, let that power that hold your life down, that block your way, leave your life alone. Ẹ kúrò lọ́nà mi o. Ìwọ ogun adínilọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ̀, àkókò ti tó. Ẹ pọ̀ orúkọ Jésù, àkókò ti tó. Olúwa, ṣìyanu ayé mi. It's time, O God, perform your word in my life. Mo gbàgbé kó tún ṣe ẹ lẹ́ẹ̀kan sí. Ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó ti pẹ́ tó ti ń jìyà yẹn. Ó ti pẹ́ tí ayé ti ń ta tó ń fi tó fi ń lọ̀ ọ́. Mo fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe. Ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó ti pẹ́ tó ti ń gbàwẹ̀. Kábíyèsí, ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó yá, sọ fún Ọlọ́run aláìṣẹ́. Ó ti tó àkókò, Ọlọ́run mi, it's time. Ó ti tó àkókò, ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀. Lórí iṣẹ́, Ọlọ́run mò ń sọ. Ọmọ ni mo fẹ́ bí, Olódùmarè. Ṣé òun ló fẹ́ bí? Aya ló fẹ́ ní? Ó yá, sọ fún Ọlọ́run. Ilé àmàkàsà àtàyàmà, iṣẹ́ rere ló ń béèrè fún, Ọlọ́run kó fún ọ o. Ọkọ rere ló ń béèrè níwájú Olúwa o, Ọlọ́run kó yọ̀ǹda fún ayé rẹ ní. Kí ló ń sọ fún Ọlọ́run? Bàbá, ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò. Kábíyèsí, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó ti tó àkókò, bàbá o, ó ti tó àkókò. It's time, o God. Ó ti tó àkókò, ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀. Bàbá mi má mo bẹ̀bẹ̀ sẹ́ o. Ó ti tó àkókò. It's time, Jehovah God. Ó ti tó àkókò. Omijé ayé àwọn èèyàn yìí nù sẹ́. Ó ti tó àkókò ọ̀rọ̀ wọn kó dayọ̀. Ẹlẹ́dàá wọn ṣe kíákíá. Ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà láàárọ̀ yìí, máa ṣe oore ọ̀fẹ́ báyìí. Ẹ sọ fún Ọlọ́run, Lord, ó ti pẹ́ mo ti ń wá o. Lord, I've been coming for so long. Ó ti pẹ́ mo ti ń kanlẹ̀kùn Olódùmarè. I've been knocking this door all this while. Ẹ jẹ́ kí ire ńlá kan ayé mi náà, ire tó ń pín lẹ́nìí. Ẹlòmíì, ẹnìkan ṣe bímọ ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Lẹ́nìí ẹnìkan ṣe bímọ. Bẹ́ẹ̀ ni, lẹ́nìí ẹnìkan ṣe ríṣẹ́ lẹ́nìí. Yes, ó ti tó àkókò kọ́ Ọlọ́run náà ṣe tiẹ̀ fún ẹ. Ọlọ́run, má gbàgbé mi, dìde fún ìrànlọ́wọ́ mi. Orúkọ Jésù, ó ti tó àkókò kí ayé mọ̀ kí mo ní ọ. It's time for people to know that you are with me. Olúwa, ó ti tó àkókò pé mi ì bá Ọlọ́run òkú sọ̀rọ̀, that I'm talking to the living God. Ó ti tó àkókò kí ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Mi ì bá Ọlọ́run òkú sọ̀rọ̀, ẹni tí ò lè gbọ́. I'm Not talking to the dead God. Mo ń bá ìwọ Ọlọ́run alààyè tí agbára rẹ̀ ká ohun gbogbo. Forúkọ Jésù, ó ní tó àkókò kí ayé rí ògo rẹ̀ nú ayé mi. Ilé àmàkálì pósàndáyàrá. Ẹ pe orúkọ Jésù. Ó ní tó àkókò kó gbé ayé mi dìde. Màyí lè máa kú sàndó bá kú ṣàtàlìgàdà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó ní tó àkókò kó ṣeun ìyanu ayé mi sẹ́. Kí ayé mọ̀ pé mo ní ọ. That you are with me. That you are for me. Má dùn ó mọ́. Má dùn ó pẹ́ jù mọ́. Lord, it's time. Arise to do that great things for me. Dìde kó ṣe ńlá yẹn nú ayé mi. Dìde kó ràn mí lọ́wọ́. Dìde kó gbèjà mi. Dìde kó dá ẹ̀tọ́ mi padà fún mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Ó na kó ọwọ́ rẹ kó tẹnu oṣù yìí. Ìlì màkúbàkú ṣàtẹ̀. Ọdún yìí ti fẹ́ parí lọ́nu. This year is coming to an end again. Kò gbúdọ̀ tún gbọ́ mọ́ mi lọ́wọ́. Ọmọlọ́run lanu kó gbà sunkún sí lọ́rùn. Màtálì boko paria. Mo ní kó sunkún, cry before him. Cry out to sunkún sí lọ́rùn. Ọdún yìí ò gbúdọ̀ tún lọ mọ́ mi. Orúkọ Jésù. Ọdún yìí kò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́. Ọmọ náà lanu kó gbàdúrà. Ọdún yìí kò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́. Kó má ṣe mí. Ọmọ náà lanu kó gbàdúrà kó pe Jésù. Ọdún yìí kò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́. Kó má ṣílẹ̀kùn ayọ̀ mi. Ọmọ náà lanu kó gbàdúrà ní Màálì Paul Paria. Ọdún yìí kò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ó tún kó oṣù kan, Olódùmarè. Ah, màyílà bakú ṣàtàyàdà. Màó bakú ntàtẹ̀. Oṣù yóò gbúdọ̀ tún sọnù. Ọmọ náà lanu kó gbàdúrà. Sọ fún Jésù. Ó ti tó àkókò. It's time, oh God. It's time, oh God. Sọ fún Ọlọ́run alààyè. Àkókò rẹ̀ mi tó. It's time for my blessing. Àkókò ìdáhùn tó. Àkókò àṣeyọrí tó nú ayé mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó tó àkókò. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ó tó àkókò. Ẹ gbé ohun ńlá lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ gbé iṣẹ́ mi dìde. Ẹ gbé ọ̀nà mi dìde. Ẹ jẹ́ ń fọ ohun rẹ̀ jáde. Ó yẹ màmá lanu kó gbàdúrà. Ó tó àkókò kó ohun ńlá kó ṣẹlẹ̀ sẹ́. Àkókò ní orúkọ Jésù. Màálì Masaida gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan mo gbàdúrà fún ọ. I want to pray for somebody. I want to pray for someone. Yeah, let me use that word. I want to pray for someone. I want to pray for someone. Ohun tí mò ń gbọ́, I'm hearing that voice. Ogun alájọbí. And I believe ẹn tí wọ́n jọ tọ́jọ́ bíyàn papọ̀ ni, that means you are born together. Am I right? Ogun alájọbí àbí? Ogun alájọbí. Ohun tí mò ń gbọ́ nìyẹn. Ogun that you are born, that let me use the, yeah, your blood. That's a blood battle. But ohun tí mo gbọ́ ni ogun alájọbí. Wọ́n jọ bí yín náà ni. Mo gbàdúrà, ogun alájọbí tí ń jà ọ́. Ogun alájọbí. Every battle of the blood. Every battle of the blood. Pé ẹ̀jẹ̀ mi ni. Ogun alájọbí tí ń jà ọ́. Ogun alájọbí tó ní pé kó mọ kó kí ilẹ̀ yọ̀ ọ́. Ogun alájọbí tó ní pé kí ilẹ̀ yọ̀ ọ́. Ogun alájọbí kó má dìde láyé. Ogun alájọbí tó ń béèrè fún ìṣubú rẹ̀. Ọkàn mi dẹ̀ ń lọ sọ́dọ̀ ẹnìkan báyìí mo ṣe ń gbàdúrà yẹn o. Hallelujah. I don't know why. Ogun alájọbí tó ní kí ilẹ̀ yọ̀ ọ́. Ogun alájọbí tó ní kó ṣubú. Ogun alájọbí tó ní kó má dìde. Ogun alájọbí tó ní kó má nàró. Èyí tí ń béèrè fún ìṣubú ayé rẹ sẹ́. Ogun alájọbí tí ń jà ọ́. Torí pé ó wà ní àdúrà yìí àti lábẹ́ orí ọ̀fẹ́ yìí. Nípa agbára ẹ̀ tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ogun alájọbí yẹn ó parẹ́ pátá. Àmín. Ṣàmì dáadáa. Mo sọ̀rọ̀ àṣẹ jáde lórúkọ Jésù. Ogun alájọbí tí ń di ayé ẹni mọ́lẹ̀. Èyí tó ń béèrè pé kò ṣáà ṣubú ṣáá ni. Pé kò lulẹ̀ ṣáá ni. Pé kò má di what is asking for you to downfall. Pé kò má lè dìde. Èmi sọ̀rọ̀ àṣẹ jáde lórí ogun alájọbí yẹn ní orúkọ Jésù. Ogun náà wọlẹ̀. Àmín. Ogun alájọbí yẹn ní orúkọ Jésù. Ogun náà wọlẹ̀. Ogun alájọbí yẹn ní orúkọ Jésù. Ó wọlẹ̀. Ogun alájọbí yẹn ní orúkọ Jésù. Ó wọlẹ̀. Gbogbo tó bá lanu òkè láti gbé ọ mì. Ní orúkọ whatever they have opened their mouth to swallow you. Ohun tó bá ti lanu rẹ̀, tó lanu rẹ̀ bí ẹja ńlá yìí tó lanu rẹ̀ láti gbé ọ mì. Ní orúkọ Jésù, Olúwa tẹrí ẹ̀ bá. Àmín. Oh, Masaida. Ilima ó ṣàdélé boko ṣàǹdàyé. Òròpátí tẹlifẹ̀ kò ṣàǹdàyà. Gbogbo tó bá lanu ẹ̀, gbogbo tó gbẹnu ẹ̀ sókè Láti gbé ọ mì ní orúkọ Jésù. Ọlọ́run tó lu ọ̀tá Ísírẹ́lì, ètò lù wọ́n pọ́npọ́, Ọlọ́run tó gbé ọ̀tá Mósè, Kórà, Abrahamu àti Dátánì, ètò filẹ̀ gbé wọn mì. All your enemy that swallow their mouth, mẹ̀nọ́nà máa wú ṣàtàyàbà. Oníwọ̀ Ọlọ́run yóò ka eyín wọn. He said the Lord will break their teeth. Ní orúkọ Jésù, ó ní Ọlọ́run yóò ta wọ́n ní ọ̀fà lójijì. Mùsàndà yébà kàṣàdà. Ẹnikẹ́ni, ẹni tá bínú obìnrin, ẹni tí ń bẹnu ìran, ẹni tí ń bẹnu ìdílé, ogun ẹ̀jẹ̀, ogun alájọbí, ní orúkọ Jésù, ètò lanúlẹ̀ sí ayé ẹ̀, ètò ń bèrè fún pé àní òun fẹ́ rí ẹ ńlẹ̀ lẹ́sẹ̀ ni, pé kò ṣáà ṣubú ṣáà nẹ̀, pé kò ṣáà ṣubú ṣáà nẹ̀ yíyà makula basanda wọ́ọ̀lì pọ́lísáìlà, ogun náà kó wọlé lónìí. Àmín. Nípa ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run alààyè, èmi sọ fún ọ, ó yá, gba ìtúsílẹ̀. Àmín. Sọ pé mo gbà á, mo mọ ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Mo sọ nípa agbára ẹ̀jẹ̀ Jésù yìí ni màkúsà tàtàlí para nínú orí ọ̀fẹ́ rẹ̀ àti agbára rẹ̀, ó yá, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Mo gba ìtúsílẹ̀, ayé mi mọ ìtúsílẹ̀ yìí ni màkúsà ń dáyẹ̀bò ní orúkọ Jésù. Ó yá, gba ìtúsílẹ̀. Ogun yẹn padà, èpè kó pa àsọ̀rọ̀ elépè. Let God send it back to sender. Yìí ni mo ṣàǹdàyà. Ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí, ayé rẹ mọ òmìnira lọ́nà orí ọ̀fẹ́ Jésù. Ó láṣẹ rẹ̀ nú ayé rẹ látòlọ́, òní ṣubú, òní dẹni lẹ́lẹ̀. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, Olúwa yóò gbé ọ dìde. Ohun ọ̀tún kó bẹ̀rẹ̀ nú ayé ẹ̀. Gbogbo tó wá sínú àdúrà yìí, all what you have been praying for coming under this prayer. Òru tún rè, ò tí ì sùn. This after 2 now, you have not yet slept, you are still awake. Ìwọ náà tó sì jí pápápá, aago 6 ni. Ẹlòmíì kọfí ní gbèsè nu tí ń lò lálálá. Ìwọ tún jí ní olóòmù kọfí, ó ní kí n ṣàbọ̀ Ọlọ́run sọ̀rọ̀ ni. Ẹlòmíì ó ṣe ń falala lójú oorun ni. O tún fò dìde, aago 8 ló yẹ kó wọ ibiṣẹ́ ẹ, ṣùgbọ́n o ti fò dìde pápápá, o ti ń gbàdúrà lọ́wọ́ àyè. Nìna nàmà wúṣà délé kòkò ṣàǹdàyà. Ní orúkọ Jésù, Olúwa ló sọ pé àwọn tó wá wọn, ó ní wọn ní wá wọn lásán, torí pé owó Olúwa ó ní lọ́sàn-án, ó ní in early in the morning, in the noon I will pray, I will cry aloud. Ẹ ní ọ̀sán, lóru, èmi ó pariwo, and I will cry aloud and he will hear me. Ní orúkọ Jésù, mo bá ayé rẹ sọ̀rọ̀. Ohun tó ti ń wá, ní orúkọ Jésù, ó yá, kó ṣẹlẹ̀. Májẹ̀mú ìkà lórí ayé rẹ kó bàjẹ́. Mo ń gbàdúrà fún ẹni o. Májẹ̀mú ìkà, every covenant of the wicked one, májẹ̀mú ìkà ní orúkọ Jésù lórí ayé ẹ kó bàjẹ́. Ire tẹ̀ ń wá, kẹrí gbà. Ẹni tó ń wá ọmọ, gba ọmọ rẹ. Receive your baby. Ọdún yóò gbúdọ̀ parí. Ní orúkọ yàrá ọmọ bí rí ọmọ gbẹjọ. Ọlọ́run kó rántí ẹ, kó ṣí ẹ nínú. Olúwa kó rántí yín, kó ṣí yín nínú. Olúwa kó rántí yín, kó ṣí yín nínú. Gbogbo ẹni tó ń wá ọmọ, they are trusting God for the fruit of the womb. Olúwa kó rántí yín. Ọdún yìí ni, ọdún yìí 2020 yìí ni, ó yá, rí tiẹ̀ gbà, rí tiẹ̀ gbà ní orúkọ Jésù. Rí tiẹ̀ gbà ní orúkọ Jésù. Rí tiẹ̀ gbà ní orúkọ Jésù. Rí tiẹ̀ gbà, rírí ayé rẹ gbà, rí ògo rẹ gbà, rí ìrànlọ́wọ́ rẹ gbà, rí àánú gbà. Olúwa kó ṣe fún ọ. Ìbéèrè rẹ kó wá kankan, ojú òní tì ọ́. Mo gbàdúrà kọ́lọ́run kó fi èsì fún yín lónìí. Mo gbàdúrà, let God reply you. O ti sọ fún Ọlọ́run that you are looking for a job. O ti sọ fún Ọlọ́run pé o ń fẹ́ iṣẹ́. O ti sọ fún Ọlọ́run, you have talked to him, you have called upon him for certain things in your life. Ní orúkọ Ọlọ́run, kó sọ̀rọ̀ padà. Ọ̀run kó sọ̀rọ̀ padà pẹ̀lú àánú. Ó yẹ, ẹ gba èsì, ẹ gba ìdáhùn àdúrà, ẹ gba èsì, ẹ gba ìdáhùn àdúrà, ẹ gba èsì, ẹ gba ìdáhùn àdúrà. Kò ní bàjẹ́, ojú rẹ ò ní rí bí, ayé rẹ ò ní sọnù ní orúkọ Jésù. Kò ní bàjẹ́, ojú rẹ ò ní rí bí ní orúkọ Jésù. Ayé rẹ ò ní sọnù. Wàá ṣe rere o. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, yóò gbé ọ dìde, yóò ṣàánú fún ọ. Olúwa yóò ṣe ohun tuntun ní orúkọ Jésù. Ní kíákíá, ọ̀nà rẹ yóò là. Olúwa yóò ṣe ohun tuntun ní orúkọ Jésù. Ọ̀nà rẹ yóò là. Ọkọ̀ rẹ ò ní rì sómi, ọkọ̀ rẹ ò ní rì sómi, ọkọ̀ rẹ ò ní rì sómi. Gbogbo ẹ tó fẹ́ rìnrìn àjò, ní orúkọ Jésù, ọkọ̀ rẹ ò ní rì sómi. Mo gbàdúrà, gbogbo ẹ tó fẹ́ rìnrìn àjò, ní orúkọ Jésù, ọkọ̀ rẹ ò ní rì sómi. Olúwa kó ṣáájú rẹ lọ, kó pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Ilé màkóṣàndó bẹ̀kúṣàtẹ lèbràdó bẹ̀kúṣàfàtàyè lèbràdó tẹ̀pẹ́ pẹ̀sẹ̀ tẹ̀dẹ̀. Ní orúkọ Jésù, gbogbo ibi ojú ọ̀nà kó kò níwájú rẹ. Ní orúkọ Jésù, gbogbo ibi ojú ọ̀nà kó kò ní ayé rẹ. Gbogbo ibi ojú ọ̀nà, ní orúkọ Jésù, kó kò wájú rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tí mò ń gbọ́ kò yé mi dáadáa.
I don't understand. Àyìnkẹ́, Àyìnkẹ́. Ohun tí mò ń gbọ́ nìyẹn. I'm hearing that Àyìnkẹ́, but I don't understand. Kò yé mi. Hallelujah. Mo ọ̀pọ̀ Ọlọ́run ló ń kẹ́ Àyìnkẹ́. Olúwa, gbàdúrà fún Ọlọ́run, fọwọ́ kàn, ṣèyanu. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ǹjẹ́ mi tí ì sọ ń tẹ̀ ń fẹ́? Tí ì bá ti sọ, fẹnu ara rẹ bèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, jẹ́ kó kàn mí náà ìrì ayé mi. Ask God for your own blessing. If I have not yet discussed, I have not mentioned yours, just tell the Lord what you need right now. Sọ fún Ọlọ́run tẹ̀ ń fẹ́. Mọ̀ pé Ọlọ́run yóò ṣe ìyanu á sì ṣẹlẹ̀ ní ayé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tẹ́ ẹ sọ yẹn kó rí bẹ́ẹ̀ fún yín o. Èrè yín kó dé káká. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Amen. Just put in mind, today is Wednesday. Our prayer continue in the morning, and also today is the Bible study. And I know that Lord Jehovah God will do great things for you in Jesus' name. And also, I encourage us to be a sub. I see somebody, you can, God bless you. Do you know, many of us also, you can give through YouTube, and you can give through Facebook. You know that, right? But if you click on that comment, there's a sign dollar button. You can click on it and you can give to support the work of God. And you can use Zelle, you can use Cash App, you can use, see, all this for money. Yes, all the money ni owó, kò sí owó, owó ni. Kí n tó dénú àdúrà, mo wo bill kan tó ń bọ̀ tí mo wò lójú báyìí, mo hẹ́n, okay, it's alright. Owó ni, kò sí nǹkan tó jẹ́ free o. A rò pé bóyá wọ́n kàn gbé Facebook, anybody live Facebook náà, eléyìí ò rí bẹ́ẹ̀ o. Hallelujah. Mo bẹ́ẹ̀ pásítọ̀, ìwọ lẹ́ ń sọ. Even though èèyàn gangan tó light Facebook ara rẹ̀, ó lè tó ń sọ lórí tí èèyàn ń sọ lórí Facebook gangan tó fi ń light ẹ̀, data tó ń jẹ, kò sí nǹkan tó jọ̀fẹ́. Hallelujah. Mo gbàdúrà ní gbogbo ọ̀nà, the Lord will bless you. And gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe tẹ́ni pé ó tì kó má bàjẹ́. There are some people that is pushing us to this moment. Àwọn kan, àwọn náà ń pè ní igi lọ́gbà ẹ̀yìn. Ẹ pé dàgbà ṣe wà lónìí, òun náà àwọn ló jẹ́ ká sì dúró. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ ní ayé yín. Ọwọ́ Ọlọ́run kó ràn yín lọ́wọ́. The Lord Jehovah God will help you ní gbogbo ọ̀nà. Iṣẹ́ yín, bẹ́ẹ̀ ṣe ń ṣe tọ́lọ́run, kọ́lọ́run kó bẹ̀ ṣe ṣe inú iṣẹ́ yín, kó ṣe gbogbo iṣẹ́ yín pápátá, kó gba iṣẹ́ tẹ̀yìn ṣe, kó bẹ̀ ṣe ṣe fún yín. Gbogbo tó ń gbàdúrà náà kẹ́kẹ́, Olúwa, èmi náà fẹ́ ṣe. Ní orúkọ Jésù, ọ̀nà ìbùkún yín kó là. Ẹ lọ́nu rí Ọlọ́run o. Àkókò ẹ̀rí yín ti tó. Ó yẹ gbẹ ẹ̀rí yìí. Ẹ ti wá sínú àdúrà ìpẹ́, ó ti tó gẹ́. Ó yẹ ẹ gba ẹ̀rí yín. Gbogbo ẹni tó ti wá sínú àdúrà yìí, ẹni tó ti wá lọ́jọ́ 2, tó wá lọ́jọ́ 3, tó ò tí ì gbà nǹkan kan, mélòó mélòó, ní orúkọ Jésù, ó yá, gbà á. Ogun tó gbé wọnú àdúrà yìí kó ṣẹ́. Ogun náà kó ṣẹ́. Ogun náà kó wọlẹ̀. Ẹ̀rí ẹ̀rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. God bless you. See you in the morning. God bless you. Bye bye.